Ní ṣáájú ijó ìwọ mú bàtà kémi sì mú gèlè. Ó dilé ọmọ tara àbí Kọ́láwọlé, aláṣẹ àtolùdarí H&K Wasco tó ń bẹ níjà roundabout lábẹ́òkúta tíá. Ọmọ tara pàdí mi dáadáa, ẹni rí oníwà tútù. Adúdú Yẹmí eyín fúnjọwọ́ mi kan pàtàkì rè. Àbí ìbọn ọmọ tara ló ń sọjọ́ bí ẹja kásọ kọ́rùn káròdì ẹni re. Bàtà òsí òde ọ̀yá ẹja lọ bá a ṣe fàájì. Èmewúrẹ́ yín ọmọ yìí ọlọ́dẹ ni lọ́jọ́ ọmọ kọ́rí tara mọ̀mọ́ pé èèyàn ni wò ó rí. Abánimúlẹ̀ mọ́ dání egun ṣóńṣó ti parí ike akáwọn mọ́ bí wọ́n gbé ń dáná ẹnu ọ̀jọ̀gbọ́n oníwà tútù. Ó ti bá wọn jáwé pẹ́pẹ́, ó dandan ni kó pẹ́ láyé. Ó ti bá wọn jáwé tẹ̀tẹ̀ wá sí tẹ́lẹ̀ ìpẹ́. Ilé ọmọ Ìjàyè nílùú Ẹ̀gbá, ọmọ alákẹ́jọ bí ọmọ asẹ́ tí omi kíkan ìsàlẹ̀ orò wọn sì máa dùn yùngbàyùn. Ọmọ kúrúnmí kúrúnmí tí kúmọ lóorun. Àrán ń pè ó dífá, bífá àwọn ò bá fọre ọba fọre lé baba tó bí ẹ lọ́mọ. Ààrẹ ló rà kìtàn ó mẹ́dìyẹ bọ̀ wá lé ó jí bẹ́ẹ̀ ni kò rí. Adìyẹ ló ṣàgbákò, aládìyẹ ń lọ ọgùn ààrẹ ń lọ ta. Ilá tiri ilá kó, òkè tiri má wò, ògiri tiri wó, àgò tiri kàn. Ọkà bàbà tiri wo lóko lójú. Ọmọdé ò bá gbà jẹun títiri ní tiri. Ọmọ tara àbí lọ́lá Olódùmarè ò ní kánjú kú. Lọ́lá Olódùmarè ò ní jíjó ìyá. Ọmọ aráyé ò ní fẹ́ gba fún ẹ lóúnjẹ. Sísọdún èyí ná lọ́lá Olódùmarè kò ṣèyí tọ́pọ̀ táyà tọmọ. Ebékún bàbá yín ò gbọ́dọ̀ jó lábí ọdán, bó bá jó lábí ọdán aṣọ bàbá yín fi kọ́gi. Ẹ̀ẹ́dẹ̀ òdùn mi ń wóròde lọ́dọ́. Ọmọ lákéjọ bí lákéjọ bí ọmọ atẹ́ tí mo mi kíkan ìsàlẹ̀ òrò wọn sì máa dùn yùngbàyùngbà. Ẹ̀gbá ọmọ òrò lọ́tà. Ẹ̀mbá ń gbọ́n kọ́mọ tiẹ̀ sábẹ́ ewé. Ẹnì ẹ̀ gbọ́n ó fìyẹ́ bo tiẹ̀ mọ́lẹ̀. Bàbá tí yín gbọ́n kọ́mọ pamọ́ sábẹ́ Olúmọ. Ṣé bíbi ogún gbé fi wàhálà wọn mọ ló ń jábẹ́ Olúmọ Ẹ̀gbá ọmọ òrò lọ́tà. Ewúrẹ́ Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwé kéwé lẹ́nu bàbá yín jẹ́ tí fi sanra. Àgùntàn Ẹ̀gbá tó jàre Ẹ̀gbá lọ́jọ́ sí wọn léwé kéwé lẹ́nu bàbá yín jẹ́ tí fi sanra. Kọ́láwọlé aráyé òní díẹ̀ mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yangan. Àgbò fọwọ́pá ó ní tiẹ̀ àdàgbà ó mu nítòsí. Kóńgó bọ́mọ owó tí gbólé arọ́. Kó dàgbà kó gbó kùjọ́kùjọ́. Bí tàwọn àgbà kan àgbà kan tán gbó kùjọ́kùjọ́ tán yọrun funfun lórí. Tán fọwọ́ pa ó tún wọ́n fèrè jíjó bí. Àtijọ́ péjọ sọdún èyí wàá ṣe tẹ̀mí ìlọ́lọ́ Olódùmarè ọba. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí ọlọ́dọọdún níre níre ni. Lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là bẹ́wẹ́ dúkúdùkú lóko. Pìrì lòlògojì a kì í bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Ọmọ tara ò ní ṣàìsàn. Ọmọ tara àbí Kọ́láwọlé ló ń fèyí dúpẹ́ ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní ayére bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.